Kí n kọ́kọ́ wo bí tí ẹ ti jáde náà. Ah, hope it is the right place, sha. I hope so. To dead not into real. Okay, finish research. Okay, that's fine. Hi, everybody. Hi, everybody. Hi, everybody. Hi, everybody. Now, good, good, good. We are coming up. Hi, everybody.
With you into victory. You are blessed as you can.
And you are blessed as you come. As you come, God bless you. I'm blessing everyone for coming. Yeah, good evening, everybody. Omolade Fakunle, you're welcome, sir. Abima, Omolade Shubima, yes, you're welcome. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ẹ. Prevailing Issues with Àjọkẹ́. Ẹ kú ọ̀lẹ́ o, gbogbo ẹ̀yin abiyamọ tẹ̀ ní fojú sunkún ọmọ. Ẹ kú ọ̀lẹ́. Jẹ́ kí n sáré share ká lè sáré. As you come in, please share for us. It's going to be a very short one on both topics. Yes, ẹ kalẹ́ o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kalẹ́ gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà lórí ètò mi. Good evening, everybody. You're all welcome. This is Prevailing Issues with Ajoke, and your host here today is Ajoke, your own one and only Ajoke. You know what we do on this program? We talk about anything trending, anything prevailing in the society, whether social, political, or family matters or whatever. Gbogbo ẹ̀ la wa máa ń sọ lórí ètò yìí. So ní èní, nǹkan méjì la gbé wá nírọ̀lẹ́ yìí. Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Tẹ́ bá ń gbọ́ mi, ẹ thumb up. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ bá mi comment. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ bá mi share. Nítorí ẹ̀yin abiyamọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ lálẹ́ yìí. Nǹkan méjì tí a gbé wá lálẹ́ yìí tí gbogbo wa ti rí, òun ni ti ọ̀rọ̀ Mohbad, ọmọ kékeré, ọmọ ọ̀dọ́kùnrin kékeré tí ayé gbẹ̀mí ẹ̀ láìpẹ́ láìtó ọjọ́, tí àmọ́ tó ṣe di èní yìí. Ìyẹn ni ti the first one we're going to be talking about. We're going to be talking about Mohbad, the young guy that lost his life of recent and that was buried by his parents in a way that we in a suspicious way, let me use that word. So, and that's number one. Then number two, it's about our former president, President Obasanjo, Olusegun Obasanjo. Wọ́n lọ síbì kan ní àná, ìwà tó dẹ̀ wù sí àwọn ọba wa kò ṣe nǹkan tó dùn mọ́ wa nínú. Bóyá ó wá dá bí ò bá dá, gbogbo wa la jọ máa gbọ́ ní alẹ́ yìí. Now let's go straight to the first one. The first one, ẹ káàbọ̀ sórí ètò, gbogbo ẹ̀yin tẹ́ wá, ẹ jókòó kẹ́ mu omi. Omi ni mo fẹ́ mu ní alẹ́, ẹ ti rí. Kẹ́ dẹ̀ bá mi share show wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share show wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ bá mi share ẹ. Ẹ dẹ̀ bá pé gbogbo àwọn tiwa pé Àjọkẹ́ ti dé o. Ní alẹ́, ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ lórí Mohbad, the guy, ọmọ kékeré tó kú yìí. First and foremost, a ti sọ nípa nǹkan tá a feel nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nípa egbògi olóró, how it affects the young stars now. Dele Sonny, sister mi, you're welcome. Tinu Ebony, you're welcome. I can see you watching. So we've talked about how we feel that these young stars are being pushed into substance misuse because of fame and all that we can think about. Pé gbogbo wọn bó ṣe máa ń ṣe. A ti sọ nípa family, bá ṣe feel pé bó ṣe sáré sin bọ̀bọ́ yìí. A lot of things are coming out now that we want us to, I just want to give updates on that. Number one, Baba Mohbad ó ti jáde. You're welcome, Tinu Ebony. Baba Mohbad ó ti jáde, wọ́n interview ẹ̀ lénìí. There are certain things tí wọ́n sọ. Ṣé mọ̀ pé for now, the Lagos State PRO, police PRO has spoken that they're going to take up the case, thank God, because we are all demanding for justice for the young man tí wọ́n cut life short. We are demanding. Ayomide Williams, yes, the family can rest, but he didn't gain much from his son. Yes, we can live, we can, but we want justice to prevail before everybody keeps quiet in this. You know, Nigerians, we are not going to keep quiet until justice prevails. You should know by now. Everyone will keep talking about it until they get something tangible out of the case. At least we now know that the police is now saying, of course, they are going to take action on it.
Investigation, thorough investigation will be done. Wọ́n ti ní àwọn máa take up the case, that if need be, the young guy's body will be exhumed. We know that he was buried hurriedly without proper investigation, without an autopsy, and everyone has blamed the father. Yeah, which I now believe pé the man gan is regretting. You understand? Wípé why? I said it on my own program that it's so suspicious the way he was buried. He's not a Muslim. Ká bá sọ pé Muslim ló máa ní pé wọ́n máa ń kírun sí wọn lára. Kò kí ń ṣe Mùsùlùmí. Onígbàgbọ́ ni bàbá ẹ̀. I saw the father with a sutana. So believing that the father is a Christian, and of course he was a Christian when he was alive. So nǹkan tó mú gbogbo èèyàn máa sọ̀rọ̀ náà ni pé kí ló dé tó sáré lọ sin boy yìí. Now let's go further. So let's go further. Now, the father has come out to speak about it. First and foremost, we now believe that the PRO, Lagos State Police PRO, has said it that they're going to investigate the matter. Wọ́n dẹ̀ máa lọ wú jáde. Wọ́n á wo nǹkan tó pa. Ikú tó pa gangan ni àwọn Nigerians were concerned about. If this is not resolved, if that investigation does not take place, if autopsy does not take place, believe me, there will be an unrest among the youths, which they have started exhibiting already. Ẹ lọ wò wọ́n, wọ́n ti go on TikTok, Instagram, and all that. Wọ́n ti ń ju àwọn ohun oríṣiríṣi. Go on Gistlover's page. You will see that bí ìgbà tó pé wọ́n incite àwọn youths to stand up and talk. And this is how EndSARS started. Do you understand? EndSARS. That was how it started. Bó ṣe máa kọ̀ọ̀kan máa recruit ara wọn nìyẹn. Before you know it, anything that has to do with the youths, they need to be careful. And I'm so appreciative of the fact that the Lagos State Police Command has taken it upon themselves pé yes, they are going to investigate the matter and wọ́n lè lọ gbé wú òkú bọ̀bọ́ yìí kí wọ́n ṣe autopsy. Are you sure they will do the autopsy? They said they might if need be. Olufunke, they said they might if need be. Of course, ó kàn máa take wọn ní a long thing ni. Do you understand? I saw Auntie Kem Kem talking about wọ́n ní wọ́n rí ejò ní pé there's one guy that said there is a snake in the guy's body and that was why he was horribly buried. Wípé there is a snake going inside his body. You know things sometimes when Auntie Kemi talks, something that we that so she said she investigated and they said why they buried him horribly was because there was a snake in his tummy that was moving in his body and was moving all around. Pé torí ẹ̀ lọ ṣe sọ pé wọ́n ní tẹ́jọ́ yẹn bá dẹ̀ jáde, ó máa gé èèyàn púpọ̀ jẹ. Èmi ò mọ ibi tí Àǹtí Kẹ́mi ti gbọ́ ìyẹn. But now that the police have said that they are going to do the investigation, at least we know where we are going. Now, Baba Mohbad, ó ti jáde ní èní, ó tún ti sọ̀rọ̀. Justice for Mohbad. That is what we are talking about. Justice for Mohbad is justice for all. And that is why we all have to speak in one voice. Do you understand? I've said it. Let's work against this drug abuse among our youths. Let's fight against it. As we say no to domestic violence, let's say no to drug abuse. It is getting so wild among the youth, especially the entertainment industry. Now, that is that one that we are fighting against, and the injustice of bullying by those ones in the authority, in higher authority, by those ones that are being used by the higher authority. We want justice for this guy. Because we have seen that they said that Sam Larry is close, very close to some Lagos indigenes that are high in places. We don't know. And they have said that, and we have seen videos where this Sam Larry, who is a very, very good friend of Naira Marley, he's a Marlian too. We've seen where níbi tó ti harass ọmọ yìí everywhere. A lot of videos came out again today. Níbi tó ti ń nà kiri, tó ti ń nà kiri, tó ti ń nà kiri. That's not where we're going tonight. Where we are going tonight is about the father. Baba Mohbad ti jáde lénìí. Ó tún ti ṣe interview. Ó rán interview ẹ̀ pé báwo ló ṣe gbọ́ pé ọmọ ẹ̀ kú. Ó ní wọ́n pe òun wípé Mohbad wípé wọ́n ní nǹkan kan ṣe, wípé wọ́n ti sáré rush ẹ̀ lọ sí hospital. By the time he got on the bus, Ó lóun ti fẹ́ débi tóun fẹ́ dé ní hospital tó ní wà ní Victoria Island. By the time náà máa fẹ́ débẹ̀, wọ́n kọ́ pé àwọn níbi bus stop pé káwọn má bother láti wá mọ́, wípé ó ti wà òkè. Wọ́n ní gẹ́gẹ́ bí abiyamọ táwọn jẹ́. Don't you think the wife mother needs to be questioned? Madam, please, what's the father said about Mohbad's land? Ńkọ́? Olúfúnkẹ́ Òṣòwè. Tẹ́ bá gbọ́ Mohbad's Oshufunke, Mohbad's wife's in-law, which is the sister-in-law, had spoken about 3 days ago about that land. She was even the first one that talked about it. Wípé why tó fi lọ sin Mohbad sí ilẹ̀ tẹ́ rí tó lọ sí sí yẹn, nítorí pé wọ́n believe pé bóyá ìyàwó ẹ̀ lè gba ilẹ̀, pé gbogbo document ilẹ̀ màmá ìyàwó. What happened is this: according to the in-law, the sister-in-law, that's Mohbad's sister-in-law, it was the mother-in-law tó jẹ́ ọlọ́pàá, police officer ni màmá yẹn. She was the one tó bá wọn ra ilẹ̀. Ẹ understand? Anybody lè yọ yín lè lò ìyá bàbá Mohbad lè fi pé, well, ìyá yẹn ní ìpè tó jẹ́ police officer, wọn ò ní cheat ẹ̀. Ó possible kó jẹ́ pé ìyẹn ló ń bá wọn, because the father accused the in-laws now that is the mother-in-law that is in charge of Mohbad's properties and monies and everything, wípé ìyá ìyàwó òun ni ó gba gbogbo nǹkan, ni ò jẹ́ kóun bí ìgbà tẹ́ pé òun ni ò jẹ́ kóun jèrè ọmọ. Ẹ má gbàgbé, Mohbad tá à ń sọ yìí, ó ṣẹ̀ kú níjẹta ni. Immediately tí Mohbad ti kú, tẹ́ bá rántí pé níbi ilẹ̀ gangan tí wọ́n ń sin sí, ibẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀ properties. Wọn ò tí ì jẹ́ kí Mohbad wọlẹ̀ tó fi ń sọ̀rọ̀ properties in the first place. Bàbá yẹn sọ àwọn nǹkan kan lénìí. Ṣe rí nílé ayé yìí, kò sí ọkùnrin tó bá kú, as a Nigerian, as a Yorùbá, specifically Yorùbá o, wọ́n ń ṣe nílẹ̀ Ìgbò náà dáadáa, that I know, but fún Yorùbá tiwa tá mọ̀, first person tó máa kọ́kọ́ point accusing finger sí, òun nìyàwó inú ilé. That nǹkan tó fi máa ń ṣe, I don't know. No matter bó bá ṣe mọ̀ ọ́ ṣe tó, you understand, ìwọ ni first person tó kọ́kọ́ máa point accusing finger sí. Ní ọjọ́ yẹn tí girlfriend bàbá yẹn tí wọ́n ń sọ̀rọ̀ níjọ́ tó ń sin ọmọ yẹn, níjọ́ yẹn ni girlfriend ní sọ̀rọ̀ pé àwọn ọmọ ọmọ wa sí síbí kíní kan kíní kan. Ọjọ́ yẹn ni ẹ̀gbọ́n ìyàwó ló ti jáde, ló ti sọ̀rọ̀ wípé property tí wọ́n fẹ́ tó ń sọ̀rọ̀ lé lórí níbẹ̀ yẹn, ìyá òun ló bá wọn rà á lóòótọ́, ṣùgbọ́n gbogbo document ò sí lọ́wọ́ ìyá. Bí ó dẹ̀ ló wà lọ́wọ́ ìyá òun, ètí ẹ̀ rántí mọ́, but Mohbad ló ní ilẹ̀, kò sẹ́ni tó ń bá dù ú. So now wọ́n ń sọ wípé Mohbad ló ń rán ló ń ní ó náwó fún gbogbo àwọn ẹbí ìyàwó ẹ̀, wípé òun ní gbogbo owó ń lọ sọ́dọ̀ ẹ̀. Ẹ̀gbọ́n ìyàwó sọ pé òun lòun gbé ìyá òun wọ Amẹ́ríkà yẹ́ ẹ̀ṣẹ̀ lọ gba, ó ṣẹ̀fẹ̀ lọ gba America citizenship ni. Ó ní òun lòun gbé ìyá òun, òun àti ọkọ òun làwọn gbé ìyá òun lọ sí wọ Amẹ́ríkà. As at that time, 2 days ago yẹn, ó ní òun àti ìyá òun ṣẹ̀ fẹ́ ra ticket láti padà wá sí Nàìjíríà ni. Èmi ò gbèjà ìyàwó o, mi ò gbèjà, but one thing ni pé ká rántí pé ọmọ ìbí ọmọ 5 months old fún ọkọ ẹ̀, ọmọ kékeré níyàwó náà. Now, where is Mohbad's mom? The wife said pé baba Mohbad sọ lẹ́ni pé ìyá ẹ̀ ti gbé sílẹ̀ at the age of 7 years. People have been asking, where is the mother? Why is the mother not talking? Ọmọ obìnrin Àbẹ̀ní, sister mi, ẹ káàbọ̀ sórí ètò mà. You understand? Tẹ bá rántí pé ìyá Mohbad, ìyá bàbá Mohbad sọ lẹ́ni, everybody ti ń bèèrè pé àti ẹ̀gbóhùn ìyá Mohbad, ó ṣe jẹ́ bàbá Mohbad ló ń sọ̀rọ̀. Ìyá Mohbad wà láyé, wọ́n ló ti gbé Mohbad sílẹ̀ when Mohbad was only 7 years old. Bàbá yẹn ṣe interview mi kàn mọ̀ bóyá ó máa kàn máa take time wa ká máa gbọ́ interview bàbá yẹn. Ó ní ìyá yẹn ti gbé ọmọ yẹn sílẹ̀ ní age 7. Ó lóun lọ ń gba owó, yá owó láti fi rán Mohbad lọ sí school. Ṣé ẹ understand? Nǹkan tó ń dùn bàbá nísìnyí ni pé gbogbo wàhálà òun lórí Mohbad, ìyá ìyàwó ni ó ń jèrè Mohbad àti ìyàwó. Ẹ ti understand? But Lady yẹn sọ nǹkan kan, ìyẹn ẹ̀gbọ́n ìyàwó. Ó ní àwọn, ó ní wọn ò ní problem nígbà tí Mohbad tiẹ̀ wà láyé, pé ìyàwó gan ló máa ń jẹ́ kí Mohbad rántí àwọn ẹbí ẹ̀. That we don't know how. Ẹ mọ̀ pé àwọn obìnrin míì wà tó yẹ pé, but mo kàn believe pé ọmọ kékeré làwọn méjèèjì. Well, I think Mohbad did a very good job. Taiwo Fesanya, welcome ma. If Mohbad put the father in charge of his property, they will have destroyed the dad too. So, gbogbo ẹ̀, nǹkan tá a kàn mọ̀ ni pé bàbá Mohbad ń sọ àwọn nǹkan kan ní èní. Ó sọ bí ọmọ òun ṣe kú, ẹ àkọ́kọ́ sọ bí ọmọ ẹ̀ ṣe kú. Ó ní wọ́n pe òun wípé ọmọ yìí ó ní problem. Ó wà ní ó pé ó sick. By the time tó máa fi pè òun pé ó kóun padà pé ẹ ó ti wà okay. Ó ní but gẹ́gẹ́ bí àgbàlagbà táwọn jẹ́, àwọn nínú àwọn gbọ́dọ̀ dé ibẹ̀. Maybe something is wrong somewhere. And alas, by the time he got there, ó ní wọ́n ti tẹ́ Mohbad sílẹ̀ nínú sitting room ẹ̀, ó ti kú. Nǹkan tó pa Mohbad kò sẹ́ni tó yé. But what they failed to ask bàbá ni pé nígbà tí ẹ bá Mohbad, ṣé ọrùn Mohbad, ṣé wọ́n ti run sẹ́gbẹ̀ẹ́ ni, àbí if there was anything? The only thing he said in that interview was pé wọ́n ní ṣé mark wà lára Mohbad? Wọ́n ní kò sí mark lọ́rùn, pé but mark wà ní apá ẹ̀. And reason tí bàbá sọ pé mark wà lápá ẹ̀ ni pé the only reason they gave baba was that best friend Mohbad, ìyẹn boy tó jáde tó ní òun kọ́ ló ń pa Mohbad and all that, wípé best friend ẹ̀yàn wọ́n ṣe máa jọ ń ṣeré pa náà, jọ ń ṣeré pa ń jọ yẹn. Wọ́n dẹ̀ gba, ó dà pé Mohbad fìbínú gba, you understand? Gbà tó máa fìbínú gba, ó di pé wọ́n ní apá ẹ̀ ni ó complain ní ọjọ́ tí wọ́n fi pe nurse kó wá gún ní abẹ́rẹ́ nínú ilé. Nurse tó wá gún ní abẹ́rẹ́ nínú ilé, wọn ò mọ irú abẹ́rẹ́ tí nurse gún o. Bí Mohbad ṣe faint nìyẹn náà fi gbé lọ sí hospital. By the time they got to the hospital, ó ti kú. So ọ̀ bóyá bẹ̀dẹ̀ ló wá kú sí, whichever one. Wọ́n tún wá bi bàbá Mohbad pé ṣé wọ́n sọ ikú tó pa ọmọ yín gbà tẹ́ dé hospital? Wọ́n láwọn ò gbọ́ any report, àwọn ò gbọ́ any reports. A lot of questions that we have asked náà ni the same question that are being asked. That was in the morning. Wọ́n dẹ̀ tún wá sọ wípé òkè gbogbo ọ̀rọ̀ Marlians, ọ̀rọ̀ pé drug substance misuse tí àwa ń tẹnu mọ́ ń bí lórí platform yìí. Wọ́n bi bàbá yẹn ní èní wípé ṣé o mọ̀ bóyá ọmọ ẹ̀ máa ń lo egbògi olóró? Bàbá ní gẹ́gẹ́ bí Marlian, àwọn ò lè fọwọ́ sọ̀yà torí pé àwọn Marlians máa ń mú. Ṣe ń gbọ́? Gẹ́gẹ́ bí Marlian, àwọn ò lè sọ pé he was a Marlian before kó tó withdraw kúrò as a Marlian o, pé but after tó ti wá, àwọn máa ń bá sọ̀rọ̀ gan gẹ́gẹ́ bí abiamọ. Tó bá wá sọ́dọ̀ àwọn, àwọn bá sọ̀rọ̀ pé má mú kinní yìí mọ́, má ṣe, má mọ̀. Àwọn monitor ẹ̀. Do you understand? Àwọn monitor ẹ̀. So because like I gave an insight into what might have happened on that day. It could be an overdose of whatever it took. It could be, ni mo sọ, mi ò wá, it's not a fact. It could be an overdose of all these things they go into. Kó wá jẹ́ pé ó wá lọ ní problem, wọn ò mọ nǹkan tó ṣe, wọ́n tún gbà lábẹ́rẹ́, not minding pé ó ti ní heart problem tẹ́lẹ̀tẹ́lẹ̀. Anything could trigger that heart problem or heart attack at that point because of nǹkan tó ti wà ní body ẹ̀. Now, bàbá ní òun ò wá mọ̀ o bóyá ó ní bọ̀, nǹkan tó ń kọ́ mọ̀ ni pé this is too painful for any abiamo. It shows clearly that the wife and her family are fully in charge of Mohbad and his family only have few access. Ayorinde Williams, it's only God that can tell that. Mohbad is late now. Baba said today, nínú interview gan, ó ní pé kò sí òun o, that Mohbad has never given him up to 500,000 látìgbà tóun ti ṣe wàhálà lé Mohbad lórí. I know a lot of people are saying why the sudden, why talking about his property at this point in time? Do you understand? So ó possible kó yẹ pé bàbá yẹn kàn feel pé well, kóun tètè sọ̀rọ̀ síta kí àwọn ayé má rò pé torí ogún lòun ṣe pa ọmọ òun. Mi ò ní bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o.
But bóyá nǹkan tí bàbá yẹn ṣe fi sáré sọ̀rọ̀ síta nìyẹn pé, look, èmi kọ́ ni mo wà in charge of properties there o. Part of why tí a fi sáré sí síbí báyìí nìyẹn, kọ́ má bàa gba ilẹ̀. Nǹkan tó fi sáré gba, tó fi sáré wá sí bọ̀bọ́ yẹn síbẹ̀ nìyẹn, kíyàwó ẹ̀ má lọ ta ilẹ̀, according to them o. Ṣé you understand? But as it is now, wọ́n bi bàbá yẹn ní àwọn nǹkan tó tún bi bàbá. It shows that the wife and the family are in charge of Mohbad's property, period. It is not impossible. It is not impossible. But nǹkan tí ó fi ń jẹ́ tó ń ya gbogbo èèyàn lẹ́nu ni pé ó ti wà too sudden jù. Kí ló dé tẹ́ pé ọ̀rọ̀ property ló sáré ń sọ? Number one, ẹ jẹ́ ká wò ó pé wọn ò fún bọ̀bọ̀ yìí ní proper burial. That burial was not befitting enough for that young boy. You are welcome, Iyọlá Abíọ́lá Abíọ́dún. For that ọmọ kékeré tí wọ́n kàn jù sínú ìrà, ẹ wo ìrà tán sin boy yẹn sí. Inú ìrà oní red red brick yẹn. Ọmọládé Fákúnlé said Mohbad is grown up. He knows what his father can do with his property. Who knows Mohbad's upbringing? Father can't handle his child's burial. That I know, mommy. Father can't handle, of course, for the fact that ọmọ yẹn, ó lè possible pé nǹkan tó fi fi àwọn ẹbí ìyàwó ẹ̀ tó fi jẹ́ kéjà pé ìyàwó òun gangan ló ń handle kìíní yẹn, ó lè ti mọ irú ẹbí tó ti wá. Number one, bàbá ti ní ẹlòmíì tó ń gbé kiri, ẹ ṣáà girlfriend tó náà ń gbé kiri yẹn. So ó possible kò yẹ pé gbogbo nǹkan tí ọmọ yẹn náà máa rò nìyẹn pé gbogbo property òun kó bá yẹ pé ìyá kan ló kàn máa jẹ́. So kò yé wọn because wọ́n ní màmá ẹ̀ ti gbé sílẹ̀ láti kékeré. Now, bàbá sọ nípa ọ̀rọ̀ tàwọn Marlians tó náà ń lé kiri. I understand. We have seen the petitions being filed by Mohbad when he was being harassed everywhere. We saw the petition and the police had come out to say, but look, that petition, they invited Mohbad, he didn't come. They invited àwọn tó petition against, which were the Marlians, Sam Larry and others, and they came. But Mohbad told the petition gangan kò wá. Òkú àwọn lèèyàn ń pa arọ́ mọ́. Bóyá òótọ́ ni àwọn police ń sọ, bóyá arọ́ kò sí kò yé wa. Another video that came out today, we saw Mohbad on a stretcher ní hospital and àbí hospital bed ni, and he was crying, saying that ngbà tó lọ raid wọn, ẹ rántí raid tán lọ raid, tá a rí fídíò yẹn tí wọ́n raid gbogbo wọn. Olúfúnkẹ́ Òṣòwò, I know. Ngbà tó lọ raid gbogbo wọn yẹn, he said he was the only one giving a substance, water to be precise, in a bottle, pé kóun mu, while Zino, Slakey and all that were given nothing. Gbogbo wọn lọ́jọ́ kó pọ̀ o ní apartment tán náà ń lo egbògi olóró, but wọ́n gbà tán wọn débẹ̀, òun nìkan ló fún ní nǹkan bí ẹni tó yẹ pé wọ́n ń witch hunt ẹ̀. Bàbá Mohbad sọ nǹkan kan ní èní yìí. The wife mother is not in Nigeria at this point. The wife mother is in abroad. But you are right. Why didn't she help when all these things were happening? So I don't know, because she was in Nigeria. I don't know. Bàbá Mohbad sọ nǹkan kan ní èní yìí lórí ọ̀rọ̀ pé ìgbà tí gbogbo àtọ́ fi ń lù kiri yẹn and all that. Wọ́n ní there was a day ní ìyẹn ní interview tá a rí tí Marlian, kí ló pè bọ̀bọ̀ Marlian gangan, what's his name again? Kí ló bàbá àwọn Marlian ṣá, that he was talking to the father wípé, look, ọmọ yín máa ń gbàgbé lyrics tó bá ti wà high and all that. Bàbá yẹn ní he was with the son that very day kó tó jáde lọ bá wọn, that he wasn't high on anything. Òótọ́ ọ̀rọ̀ ó wá kù ó kù Ọlọ́run. But the police are going to investigate this matter, and that is why we are calling on the Nigerian police to please make it as transparent as possible, because Nigerians are waiting on this particular investigation. This particular one is justice for the young boy that was bullied to death. Like I said on my own previous videos, bullying can lead to anything. Òun náà ló lead to depression, tó ló ní depression and all that.
But bàbá yẹn ń sọ nǹkan kan lẹ́ni lórí ọ̀rọ̀ fídíò tó jáde, voice note tó jáde between Mohbad and his wife, where Mohbad was saying to his wife, wọ́n jọ ní argument or something, and was saying, tí bá kúkú ti kú tán, ìwọ ló pa mí. Ayorinde said, Ajoke, the mother-in-law knows much about the law and should be the one to help this boy first if the boy trusted her much to give her money, to give him money. One blogger today showed us where someone was using white handkerchief on Mohbad's nose in a show today. Where is that one again? Oríṣiríṣi la kúkú ń rí tó ń jáde every day. Now, bàbá yẹn ní fídíò táwọn rí, ṣé mo pé mo sọ pé ẹ̀gbọ́n ìyàwó sọ pé there was nothing, pé wọn ò tiẹ̀ ní problem rárá kí Mohbad tó kú, pé they were surprised when they were talking about the property ní burial ground. The family of the wife herself had insisted on autopsy, which father disagreed. The lawyer too disagreed. That's the boy's lawyer. And then for him not to be buried like that, they didn't allow the wife to have a say. Do you understand? So that is that one. Now, the man now said, so much manipulative videos and information on social media. That's why we have to be careful on who we listen to. Like Auntie Kemi came today that was saying, wọ́n ní ejò wà lára bọ̀bọ́ yẹn, ejò kan rìn lára ẹ̀, tó ẹ̀ lọ sáré sín, àmóótọ́, so which, whatever. Anyways, bàbá yẹn ní pé nítorí interview tí ẹ̀gbọ́n ìyàwó ti grant pé there was no problem, pé àwọn wà surprised pé ọ̀rọ̀ property náà ń sọ ní burial ground. Bàbá yẹn wá ní lóòótọ́ àwọn ò ní problem pẹ̀lú ìyàwó tẹ́lẹ̀, pé bó tí gbà táwọn wá bẹ̀rẹ̀ sí ń gbọ́ gbogbo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin ìyàwó àtọkọ, àwọn wá ní àṣeyà àti ìjà wọn tó yìí. Kí ni ìyà tó jẹ bàbá tí bàbá ń try láti sọ? The wife and ọkọ ẹ̀ wọ́n ní problem nínú ilé, wọ́n jọ ń jà. Ẹ mọ̀ báwọn obìnrin àtọkùnrin káyé máa ń ṣe, kò sí ọkọ àtìyàwó tí wọn kì í jà. And tẹ́ bá ti ń jà, a lot of ọ̀rọ̀ ló máa ń jáde. Ọmọbìnrin Kevin is sick. Oh, Kemi is sick. Okay, Kemi lẹ ń sọ. Kẹ́mi náà ó léjò wà lára ọmọ ọlọ́mọ, wípé wọ́n léjò kan rìn lára ẹ̀, pé torí ẹ̀ lọ́ ṣe sáré sí, pé torí tó bá lọ ṣe autopsy, ejò yẹn lè jáde, wọ́n lè lẹ́jọ́ yẹn lè gé gbogbo èèyàn jẹ, ó lè gbé gbogbo èèyàn mì. Ah, oríṣiríṣi ni àǹtí Kẹ́mi sọ lẹ́nu. Anyways, bàbá yẹn wá ní ẹ mọ̀ pé ọkọ àtìyàwó tó bá ń jà nínú ilé, ẹ máa máa sọ̀rọ̀ burúkú síra yín, ọ̀rọ̀ tí ò tiẹ̀, ọ̀rọ̀ kò bá kùn gbé. So agbọ́ngbà tí bọ̀bọ́ yìí sọ fún ìyàwó ẹ̀ wípé tí bá kúkú ti kú sí yìí, wàá mọ̀, wàá mọ̀ pé ìwọ ló pa mí, ìwọ ló pa mí, ìwọ ló pa mí. The same thing tó ń sọ fún, tó sọ nípa Naira Marley náà nìyẹn àti Marlians, pé tóun bá ti kú o, kán hang kóun lé àwọn Marlians. Ó tún ní tóun bá ti kú o, ìyàwó òun o, òun tún ni. So ọ̀rọ̀ yẹn ni bàbá yẹn tún wá dì mú. Bàbá ò di ọ̀rọ̀ pé tóun bá ti kú, àwọn Marlians ni kó dì mú o, because they were asking the father, you understand, ta ló rò pé ó pa? Ṣé o rò pé àwọn Marlians? Ó lóun ò rò pé àwọn Marlians ni. Bàbá sọ clear and clear clean pé òun ò mọ̀ rò pé àwọn Marlians ni. You understand? So it's not even a sign of depression alone, my darling sister. Pinning things on people, they hallucinate. Those on drugs, those serious drug addicts. Olufunke Oshowe, nobody recorded that. I think it was taken from Cloud. Tẹ́ bá ń gbọ́ tóun àtìyàwó ẹ̀ sọ̀rọ̀ tó ní cloud, cloud, kìnnìkan, kìnnìkan, so I don't know. So, ẹni tó bá ti ní serious psychosis, wọ́n ní psychosis moment wọn ni àbí nǹkan kan, they will say things. They will say things that ẹ máa máa rò pé ṣó ṣẹlẹ̀, n tí ò ṣẹlẹ̀, because I've worked with them, I know about them. So tó bá ń sọ àwọn nǹkan míì, nǹkan tí ò ṣẹlẹ̀ rí, wọ́n máa parọ́ ẹ̀. Wọn ò dẹ̀ parọ́ nǹkan tó ń rí period yẹn ni. Wọ́n máa máa hallucinate ni. And then wọ́n tún ní this behaviour of àwọn mental health nurses máa mọ̀. Gbogbo èèyàn ló máa ń fura sí. Nigeria will do nothing about it. Ah. I believe, ọbabìnrin, that eléyìí wọ́n á ṣe something. In fact, I see them exhuming that body and doing the proper autopsy.
Ayọ̀rìndé, God bless you. The father was trying to clear the Malians. Mo sọ nǹkan kan ní àná, Ayọ̀rìndé Williams, if you were on my program, àbí níjẹta. Mo ní the father knows so much. The father knows so much. Wọ́n dẹ̀ ń fi wá sí òkùnkùn as far as I'm concerned. Because ó ti mọ ìrìn tí ọmọ yìí ń rìn nígbà tó wà láyé. Ó mọ ìrìn tó ń rìn nígbà tó wà láyé. Like he said pé best friend àwọn ni. Ṣé understand? Wọ́n mọ ìrìn tó. If not, ẹ lè ní kọ́ hurriedly sáré sin ọmọ yín bẹ́ẹ̀ yẹn. Kò sí bàbá tó lè jẹ́. Considering the fact pé number one, ẹ ti ń suspect àwọn kọ̀ọ̀kan fẹ́ pa ọmọ yín. Number two, kò sí nǹkan kan tó ṣe ọmọ yìí 2 days before that day. Ó lọ ṣe program, ó lọ kọrin. Then the circumstances surrounding that death tó sáré pè yín pé wọ́n ló kàn ṣubú, èèyàn kan wá gún lábẹ́rẹ́, ta ni nọ́ọ̀sì tó gún lábẹ́rẹ́? Ẹ lè ní kó sáré lọ sin ọmọ yín láyé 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 láyé. Kò sí òbí náà tó máa á kọ́kọ́ wò pé, ah, bó jẹ́ rírò màá ró ọmọ mi, mo máa ró ọmọ yìí. Tó bá jẹ́ pé owó ló ń ṣe bàbá, bóyá bàbá ò mọ̀ ń pa autopsy. Tó bá jẹ́ pé owó àbí nǹkan kan ní màá ró ọmọ yìí, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ bá mi gbé pamọ́ ná. Gẹ́gẹ́ bí abiamọ, wọ́n ní ká má blame bàbá yìí jù, wọ́n ló ti go through a lot. Only God knows the truth. But èmi kàn mọ̀ pé bàbá is hiding a lot from the public, and the only person tó lè help wa lélẹ̀, tó lè help àwọn police in their investigation. He has to tell the truth, all the truth he knows about his late son. Irú ẹgbẹ́ wo ló lọ join? Àwọn wo ló ń bá rìn? Kí ni àwọn tó ń mú? Kí bàbá sọ òótọ́ bó ṣe wá sílé ayé, so that wọ́n á lè tètè rí ọ̀nà àbáyọ sí orí case yìí. If not, àwọn ayé kan máa kígbe, ìjà lọ lọ́tún lọ lọ́sì. Don't listen to Marlian songs. Don't play Marlian song in Ikorodu. Anywhere we see Marley, we will beat him up. That will not solve the problem. And of course, ìyẹn máa tún cause problem among the youths. Do you understand? Ìyẹn máa cause problem. Ayorinde, the father might want peace, but that is not how to handle things. Gbogbo ọ̀rọ̀ ṣẹ́rí, àwa dúdú nìkan la máa ń hide. President wa máa sick, a máa parọ́ fún àwọn aráàlú pé ó kàn ṣeré jáde ni. Meanwhile, ó lọ gba abẹ́rẹ́ tó máa ń gbà lóṣooṣù ni. Àwa la máa ń pa irọ́. Ìlú tá à ń gbé yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ lè testify sí. Taiwo Ifesanya, thank you, Ajoke, about the mental problem of Mohbad. Mohbad is too much on drugs. Yeah, he was. You understand? Gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà àbí Canada, ẹ lè testify sí. Tí president ìlú yín, tí prime minister wa bá lọ sí anywhere báyìí, do you understand? Tí ó bá lọ sí anywhere, before kẹ́ tó ṣe, wọ́n á sọ nǹkan tó lọ ṣe. Ah, wọ́n lè ní president ẹsẹ̀ ń dùn lé ní, ó ti lọ gba abẹ́rẹ́ níbì kan, hospital níbí báyìí lásán tó bá lọ, ẹ gbọ́ nǹkan tó ṣe. But àwọn tiwa, odindi president wa máa kúrò nílùú nígbà tí Yar'Adua máa kú kótókótó, irọ́ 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 ló máa fi bo irọ́ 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 irọ́. So the same thing with us náà ni. The baba wants to put the blame on the Adafunyin. Iyiola Abiola said the baba wants to put the blame on his wife. Imagine, said the boy put the 5 months on property. They put the 5 months on property. Me, you understand? Sister, you're right. Unnecessary lies. Honestly, unnecessary lies that will help us out in the country. Nígbà táwọn olórí bá ti ń parọ́, family náà á parọ́ just to cover the shit up. Knowing fully well that ọmọ yín ọmọ olórúkọ ni, ẹ wá jẹ́ kán sí bẹ́ẹ̀. A gbà wípé bàbá lè má rí pósí ọmọ ẹ̀, ó lè má rí bó ṣe sin ọmọ. Ṣùgbọ́n gbà tí gbogbo èèyàn ń sọ rí nísìnyí gan pé bàbá tẹ báyìí wáyé sin ọmọ yín, wọ́n kán orí ọmọ yín, and kò sí àwọn tó jẹ́ àwọn àbúrò bọ̀bọ́ yẹn àbí àwọn ẹbí kan wọ́n wà ń bẹ̀, wọ́n rí ńgbà tó ń sin. Bàbá ò lè sọ pé òun ò mọ bó ṣe sin ọmọ òun. Ó rí gbogbo ẹ̀ náà. But the only thing the girlfriend could come and do there was just to shout about property.
Now let's come down now to the crew, Mohbad's crew, and Baba. Baba said the only money he got was 1 million naira. Remember, God bless Davido, our own Davido, Adeleke, Omo Baba Olowo OBO, was the only one that gave them 2 million naira for the burial, towards the burial. The 2 million naira, Baba nígbà táwọn gba 2 million, ẹ tó fún wọn ní 2 million, tó announce pé Davido send 2 million naira. Gẹ́gẹ́ bí àgbàlagbà, àwọn ò lè gba ogún, kọ́ bá ní àwọn sáré rush lu ogún ọmọ wọn. Ẹ má gbàgbé pé wọ́n sọ̀rọ̀ ogún ní burial ground o, but wọ́n ní 2 million yẹn, àwọn ò fọwọ́ kàn. Àwọn ní kí kan nínú àwọn boys ẹ̀ kí wọ́n gba owó yẹn. Ẹ̀yin boys tẹ́ lọ sin Mohbad, bàbá lẹ fún àwọn ní 1 million. Wọ́n ní the second million, that's another 1 million, ọwọ́ yín ló wà. Kí lẹ fi 1 million ṣe? Wọ́n lẹ fi ra casket. Ah, kábíyèsí Ọlọ́run, ẹ tún ń jẹ nínú òkú, nínú ogún òkú ọ̀hún tó ṣe kù. Níjọ́ wo ni àwa Nigerians máa wà truthful nílé ayé wa for once? 2 million was donated by one person. Wọ́n ní kò gba gidi fáwọn ní 100,000. Ìyẹn promoter, kò ń ṣe promoter ẹ̀ gangan, ó yọkàn close ni, but yẹn fún wọn 100,000. Wọ́n ní no other person has contacted them, that's the family. But 2 million tó wá fún yín, 1 million wọ́n lè fi sin òkú. Ẹ jọ, ṣé òkú tí wọ́n sin yẹn ṣó dàbí òkú 200,000 gan dépò ₦1 million? Pósí tẹ̀ra fọmọ ọlọ́mọ, pósí ṣáìdì ni, kò ń ṣe pósí adult. Ẹ̀yin tẹ́tú jẹ́ kú Mohbad nìyẹn. Tálá trust gangan tó pa Mohbad tí ò bá ń ṣe lára yín gangan ló lò láti bá yí ọbọ yìí jẹ́, tó jẹ́ pé nísinsìnyí tó kú, ẹ ti bẹ̀rẹ̀ sí ń jálè ẹ̀. 1 million lẹ fi sin Mohbad. 1 million lẹ fi sin Mohbad. 1 million lẹ fi sin Mohbad. Ẹ ra lẹ́nu ẹ o, ilẹ̀ tó ti ní ni o. Pósí tẹ́lẹ̀ rà, ṣáì pósí lẹ rà. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wa ra pósí ọmọ kékeré. A ní fi ọwọ́ wa sin ọmọ wa ló láṣẹ Èdùmàrè. Ṣáì pósí lẹ rà. Ọmọ ọlọ́mọ ẹ̀kan ọ̀hún ẹ̀ sí méjì kó lè wọnú pósí yẹn ni. Ṣé 1 million lẹ fi sin Mohbad? Kábíyèsí Ọlọ́run, Ọlọ́run kó àìbínú. Now ẹ̀yin ti gba 1 million, ẹ gba ṣé àti nínú ẹ̀ nìyẹn. 1 million lọ sọ́dọ̀ bàbá. Bàbá go sọ̀rọ̀ pé àwọn ní 1 million tó kù òkọ́ kò fún ìyàwó o, torí wọ́n ti ní ìyàwó sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìyàwó ni gbogbo property ọmọ yìí wà lọ́wọ́ ẹ̀. At this point, Ayorinde Williams, Mohbad is taller than the casket kan ní issue. Do you remember that the tallest man in Africa, àbí tallest man in the whole world, tó jẹ́ ọmọ Nàìjíríà yẹn, ọmọ Nàìjíríà yẹn, bàbá kò tó ga gan-an. Ẹ mọ̀ pé ó kú ní bí 2-3 months ago, àbí? They got his own pósí now. They got his own pósí. Kò sí ẹni tọ́lọ́run dá. Pósí wọn ní standard pósí. Wọ́n dẹ̀ lè tó yẹ pé wọ́n máa ṣe specially for special people. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni wọn ò rí ìkíní, àná ó ní nǹkan kan tó fi sin Mohbad ní ìjọ yẹn. Ẹ gbà bí mo ṣe wí fún yín. Ó ní nǹkan kan tí wọ́n fi sáré make sure pé àwọn sin Mohbad, àwọn fi erùpẹ̀ àgòrò wá dá fún yín ìwà pẹ̀lú ẹwà. Bọ̀bọ̀ tó jágòrò tó ga gan yẹn, wọ́n rí pósí ẹ̀. Ó ní nǹkan kan tí wọ́n fi rush sin boy yẹn ní ọjọ́ yẹn, wọ́n lè fi gbogbo ẹ̀ búra sí. Kí ló dé? Ẹ rí casket ẹ̀, ẹ rí èyí tó jẹ́ tó gbà, ẹ sáré ṣàmú kan, ẹ wá mú ọrùn ẹ̀ kan ẹ̀kan bí ẹyẹ. Ẹ mọ̀ tó yẹ bá lọ ra, tá bá lọ ṣe ètùtù nígbà táwa nísàlẹ̀ Èkó yẹn, tá bá ń ṣe ètùtù, wọ́n máa mú ẹdìyẹ, wọ́n á kàn ṣe báyìí gbàm, wọ́n máa gé ọ, wọ́n máa fa ọrùn ẹ̀ báyìí tó bá fẹ́ bẹ́ ọrùn ẹ̀ sóògùn. Bẹ́ẹ̀ náà ṣe gé ọrùn ọmọ yẹn. Ọmọbìnrin said nobody killed Mohbad but depression. Depression gbogbo ẹ̀ náà ni, and drugs.
And drugs. Òun náà ṣe fẹ́ ṣe investigation? Òun náà ṣe fẹ́ kọ́ ṣe autopsy? Ìyàwó tẹ́ fẹ́ máa accuse yìí was asking for autopsy. The wife was actually asking for autopsy, demanding for it, wípé ẹ má sin ọkọ òun báyìí, ẹ yẹ káwọn kọ́kọ́ mọ nǹkan tó pa á. Ẹ gbọ́ sí lọ́rọ̀ náà, ẹ dá lóhùn náà, ẹ sáré ṣe ni. Then gbogbo ẹ̀yin, ìyẹn tí bàbá o, bàbá, I really want to talk to bàbá tonight. Daddy, gbogbo àwọn ọmọ tó kù lọ́wọ́ yín, àjẹmọ́nú yín ló máa jẹ́. Ọlọ́run ti ní bó ṣe máa rí nìyẹn. Wọ́n bí yín, ẹ ní ìmọ́lẹ̀ yín ló lọ yẹn, ẹ lọ́mọ yín ló lọ yẹn. Mo kàn fẹ́ bẹ̀ yín ni, ọmọ tí Mohbad fi sáyé, ẹ jẹ́ kọ́mọ yẹn live o. Ẹ jẹ́ kíyàwó ẹ lè tọ̀, torí tẹ bá bẹ̀rẹ̀ sí í yọ lẹ́nu. On this particular case, I believe in Nigerian police. I really, really believe in them. I have faith in them sincerely that they will do a thorough job. I want to believe. Àti pé NDLEA lẹ́ni àti tag wọn lórí accusation nígbà tá a rí Mohbad ní orí stretcher tó ń kígbe wípé òun nìkan ni wọ́n yọ láàrin gbogbo àwọn tó wá kó tán fún òun ní nǹkan kan mu, òun ò mọ tán fún òun mu. Àti pé NDLEA, kí lẹ fún ọmọ ọlọ́mọ mu nígbà tó wà lọ́dọ̀ yín? Ó ṣe jóun nìkan nígbà tó pé gbogbo wọn lẹ kó tó ń lo drugs? Kí ló jẹ́ pé òun nìkan lẹ fún ní nǹkan mu, tẹ wá tì síta kó máa lọ? Do you understand? So ìyẹn fáwọn yẹn. So for the Nigerian police, is now for them to do the needful. Nigerian police need to thoroughly kàn jọ nítorí Ọlọ́run. Nigerian police should please do not disgrace us, should not disappoint Nigerians, and to avoid unnecessary gang clashes. Torí bẹ́ẹ̀ ṣe wà yìí, ah, if things are not handled properly, you understand, kàn jẹ́ kí justice kó ṣe, ẹ máa rí wọn tí wọ́n máa lọ attack ara wọn. Wọ́n ti sọ ń sìn wípé àwọn ò gbọ́dọ̀ rí any Malian ní Ìkòròdú. Bó dẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn Thailand náà máa láwọn ò gbọ́dọ̀ rí àwọn kinní kan. Bó ṣe máa bẹ̀rẹ̀ sí fi para wọn nìyẹn. Ó fi ọbọbìnrin said ó fi ọwọ́ ara ẹ̀ pa ìmọ́lẹ̀ ara ẹ̀. Ọmọládé Fákúnlé Akútúndé, the father sounds so greedy for the father's girlfriend to be vocal during Mohbad's. Ah ah, ìyẹn tiẹ̀ ti pọ̀ jù. Ọlọ́run, the girlfriend bàbá, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí kígbe. Ọ̀rọ̀ property ló bá wọn ní ọjọ́ tọmọ yẹn wọlé. Kábíyèsí Ọlọ́run. So I believe in Nigerian police, and I am saying if they don't do it the right way, wọ́n máa rí wàhálà láàrin àwọn youths. Because go to Gistlover's page. For you guys that are not that you have not read Gistlover, go on his page. He's bringing in things every day. I'm not going to be spreading it here because it's like I'm promoting violence, and which I am not part of it. It's sad, it's heartbroken when you look at these videos. When you watch some of these videos, you as a mother or as a parent, you will weep. That guy died with pain. He died with pain. Ayorinde, there's no doubt about it. Drugs, 100%. He died in pains. He has been waiting for that day. Tẹ́ bá lọ gbọ́ àwọn lyrics orin ẹ̀, ó ní òun dúró dégbà tí pains yìí máa lọ, till that day tí pains yìí máa lọ, nígbà tóun bá kú tán, kóun party and smoke away. So the Nigerian police will have our trust in you, that you do your proper investigation. But one thing I want us to realize, to understand, is that without any facts, aside from the bullying videos we have seen, which were those things that are going to be presented in court or in whatever petition they are going to present it, there might be nothing out of it. There might be nothing out of it, except for the autopsy. The only thing That will bring out the truth is for that body to be exhumed and autopsy performed on that body. Without that, forget about all the clips you're seeing online. It cannot do anything. All the videos of us weeping as parents. When you see the way this boy was crying, God, kò sábíamọ tó máa wò tí ò ní sunkún. Everywhere tí boy yìí lọ ni wọ́n ti ń harass ẹ̀ náà, ti ń nà án. Ó tún lọ ṣe fídíò with Zlatan, Zlatan àbí kí ló ń pe boy yẹn tó wà lórí wheelchair tó fẹ́ jáde ṣe mọ̀ lórí video shoot. Ẹ tún rí bọ̀bọ̀ Sam Larry yẹn, ó tún mú ẹgba wọlé bí ìgbà tó fẹ́ na ọmọ kékeré. There are lots of things going on in that industry that has to be unraveled. You made life miserable for that boy when he was alive. You made life miserable. You, all of you that were involved in this, you made life miserable for him. Ẹ jẹ́ kó ògo ọmọ yẹn shine. Ẹ mú ògo ẹ̀, ẹ dẹ̀ pa á. Hello. Hello, caller mi.
Àǹtí Àjọkẹ́.
Oh.
In fact, it was so painful. Nígbà tí wọ́n tún ṣó fídíò kò lè tó ti intimidate ọmọ yẹn ní ìbílẹ̀ tó gbé. Thank God for the security that guy is asking for justice. Àǹtí Àjọkẹ́. I never saw emotional like this.
Honestly, honestly.
I was being depressed since 5 days.
Ah.
I was crying. My husband came out lady, mo kàn ń kí níbi tí mo ti níbi tó ti show stretcher tó ti sọ pé òun nìkan ló fún Lọ́wọ́
Òun nìkan ló fún lómi. Kábíyèsí o.
My husband was just rush àmọ́ sọ ni pé pọ́nmi, kí ló ń ṣẹlẹ̀? Mo wá ní kókó mi wá wò ó. This is so painful. Ah, this is so painful for small child. Ah, ọmọ tó yàn lè bí lọ́mọ.
I swear to God, 27 years old.
Ah, Something about this. A mọ̀ pé àwọn alágbára ló wà ń bẹ̀. But a fi gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. I believe nobody kill Mohbad. Ọlọ́run ló pè sọ́dọ̀. Ṣùgbọ́n he was tortured. He was harassed, depressed. Torture yìí ti pọ̀ jù. Mo wá sọ fọlọ́ ní pé àfi tí mi ìbá gbóyún fún 9 months.
Kábíyèsí.
Àfi tí mi ìbá bí nọ́mà àti kọ́fọ̀bẹ gbèbí nìkan lọ́lọ́run ò ní ṣèdájọ́ lórí gbogbo anybody tó assault ẹ̀, tó bully ẹ̀, tó fi tó fi ní depression.
Àmín Jésù.
Kí ló fà tó fi ní depression?
Tó fi ní depression at that age.
Kí ló fà tó fi ń lo oògùn?
Ah, tó fi ń lo gbègbè olóró.
Gentle guy. Oh, tẹ bá lọ sórí Twitter, Mohbad ni, orí Instagram, orí Facebook, It was, in fact, it was, àbẹ̀ tí ò bá bímọ ní ò lè mọ.
Everywhere, everywhere.
Even tó ò bímọ gan, he knows the feeling. The torture, the harassment is so much. Kí ló dé? Kí ló rà gbà wọn? Ṣé dandan ni? This have to be stopped. They have to stop the bully. Kí ló dé? Ọmọdé yóò dé sọ kọ́kọ́ síta.
Kò sọ.
Can you hear what ọkọ Ìyábọ̀ said? Polo.
Yeah.
Ó ní ọmọ yẹn recently, ó ló sọ fear tó ní àti harassment.
Ní industry.
A tún gbọ́ ní pé wọ́n tún wá bully ẹ̀ ní London, àwọn ará Bẹ́ẹ̀ka.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
He came to play here.
Government have to do something to do.
Ah, God.
Kí ló dé? Kí ló rà ń gbà wọn? You know what, bàbá yẹn, ọ̀rọ̀ tiẹ̀ ó kò kọ̀ lọ́hùn ṣe bí ọmọ ológun ẹ̀ ló ti lọ yẹn.
Ọmọ ológo ti lọ.
And you are discussing pé ẹ wọ́n fún ọmọ yẹn fún ẹ lówó, tó bá béèrè owó, ó kọrúkọ ọmọ. Can you imagine that statement ní pé ẹ ọmọ 5 months ló ń kọ sí property? Ṣóun ló fẹ́ kọ síbẹ̀ ni?
Ṣóun ló fẹ́ kọ sórúkọ ẹ̀ ni?
Ọmọ yẹn ló ti wà ní street láti age 17 years.
Kábò.
Where were you? Ó rán lọ school, ó kọ́ carpenter furniture.
Carpentry.
Ọmọdé yìí ó wá jíjẹ àti mímu lọ, ó wá fíìmù lọ, ẹwò kan tó wá get at the end.
Má ṣe.
Gbogbo ẹ̀ wà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tí èmi ò believe, I'm a Muslim, alájà ni mí, èmi ò believe pé èèyàn kan lè pààyàn kan lẹ́yìn Ọlọ́run ọba. Àti kọ́lé pé ó wá lọ́jà wàràwàrà ni. So Ọlọ́run dẹ̀ ṣe kí ni ó mú sọ̀rọ̀ kókó wá rí la gbogbo àwọn tó fi ti máa ẹ̀, tó bully ẹ̀, tó fi di pé Ọlọ́run fi lókè kó máa bọ̀ lágbọ́rọ̀ Ọlọ́run. Mo gbàgbé ọ̀lẹ́ ni Mahab.
Ọ̀lẹ làwa tá à ń ba kẹ́dùn, ṣùgbọ́n gbogbo àfisọ́wọ́ Ọlọ́run Ọba nìkan ló máa ṣe ìdájọ́.
ṣèdájọ́.
Òun ló mú òtítọ́.
Ṣèdájọ́.
Á dẹ̀ ṣèdájọ́ fún oníkálukú àti Sam Larry o àti Naira Marley, gbogbo tó náwó níbẹ̀.
Àmín, gbogbo everybody tá a mọ̀ ń pa ẹ̀ gan.
Ọlọ́run á ṣèdájọ́ tó pé tó yẹ fún wọn lágbọ́dọ̀ Ọlọ́run mọ́ ṣàlọ́ lọ́la áwòláwọ̀lá pátá ilá bílá ilá ìlànà ẹ̀ máa bí torí lọ́ máa.
Àmín Jésù, àmín Jésù. Lápáta ṣe. Thank you. It is well. Don't cry. Ọlọ́run ò ní pa gbogbo wa lẹ́kún. I know. I cried. I wept when I saw most of his videos. I saw a woman giving a testimony about her when he saw him. Only is that she saw him in Lekki ní daddy mi ti ṣe Chevron. Ó ní wọ́n lù bọ́ yìí, wọ́n á bọ́ṣọ lára ẹ̀, wọ́n á harass ẹ̀. And this is what I'm talking about gangster. You understand? Ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó náà. Ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó. Mo kàn mọ̀ mọ̀ máa sọ òyìnbó ni. Ó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó. Àwọn ẹgbẹ́ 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 nínú ọlọ àwọn olórin yìí. Ẹ bá rántí bọ̀bọ̀ tó pàǹgbà yìí l'Amẹ́ríkà, àwọn Puff Daddy and gbogbo wọn. Nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn eléré náà nìyẹn. Wọ́n ti gbé wọ Nàìjíríà o. Wọ́n ti gbé wọ Nàìjíríà. Wọ́n ti gbé wọ Nàìjíríà. And nǹkan tó dẹ̀ máa kọ́kọ́ fi kọ́ àwọn ọmọ yìí náà ní egbògi olóró. Wọ́n kọ́kọ́ máa fi kọ́kọ́ initiate wọn into the industry. It's so unfortunate. For Mohbad's dad, you were talking about property. Ẹni wọ́n fi orúkọ ọmọ 5 months sí property. Ọmọ kan ṣoṣo tó ní láyé ẹ̀ nìyẹn. Wọ́n á fẹ́ bẹ̀ yín, bàbá Mohbad. Mo fi gbogbo ohun tẹ níbẹ̀ yín àtàwọn ọmọ tó kù tó máa tẹ máa jèrè wọn. Ẹ ti ní ìmọ́lẹ̀ yín ló lọ yẹn o. Ọlọ́run á ṣàwọn tó kù náà ní ìmọ́lẹ̀ yín lágbára Ọlọ́run. God knows the best. He knows why he took him this early. I'm just using this medium to plead to the father. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí ọmọ Mohbad gbélé ayé o. Ẹ jẹ́ kí ìyàwó Mohbad gbélé ayé o. Ọmọ kékeré ní ìyàwó Mohbad o. No matter nǹkan tí ò bá ṣẹlẹ̀, tẹ believe pé ìyá ìyàwó ló gbé gbogbo property ọmọ yín dání, ẹ rántí pé ọmọ wà lọ́wọ́ ẹ̀ o. Tẹ bá ṣe nǹkan kan fún ọmọ yìí, whether spiritually or physically o, ó máa affect ọmọ ọmọ yín o. Ó máa affect ìmọ́lẹ̀ tán gbé dání o. Ìmọ́lẹ̀ yín gangan ló wà lọ́wọ́ ọmọbìnrin yìí o. Bàbá Mohbad, ìmọ́lẹ̀ yín òun ló wà lọ́wọ́ ọmọbìnrin yìí. Ẹ tọ́jú ìmọ́lẹ̀ yín o. I saw one of his videos tó gbé ọmọ yẹn dání. Wọ́n ní, "What's the child's name?" Ó ní Light. Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ yín nìyẹn o. Ẹ tọ́jú ẹ̀, torí tẹ bá tún mú ìmọ́lẹ̀ yìí, tẹ bá tún lọ kan, tẹ dá mi sí, tẹ wọ́ dànù, Ọlọ́run jẹ́ kẹ́ jèrè ọmọ láyé o. Torí pé bẹ ṣe ń ba lọ yìí, ah, bẹ ṣe ń ba lọ yìí, ó ti ń pọ̀ jù o. Ó ti ń di pé ẹ ti fẹ́ máa attack ìyàwó ọmọ yín, ìyàwó ọmọ yín tẹ̀ ní problem pẹ̀lú nígbà tó wà láyé. All of a sudden, ẹ nítorí pé ẹ gbọ́ ọ̀rọ̀ ìyàwó àtọkọ tó ń jà, tó yẹ pé gbogbo wa là ń sọ̀rọ̀ burúkú síra wa nínú ilé, ẹ wá mú yẹn dání ẹ, torí pé ẹ ti ní sínú tẹ́lẹ̀ nítorí property. Ìsìn kọ́ ló yẹ ká jà lé property o. N tó jẹ́ kẹ́ jà lé nísìn, tó jẹ́ kémi jà lé, tó jẹ́ kí gbogbo abiyamọ ẹ̀rọ abiyamọ tó pè wọlé tí ò mọ ọmọ yín rí tó sun ẹkú, n tó jẹ́ kẹ́ jà lé nísìn òun ni kí ló pa ọmọ yín? Ta ló pa ọmọ yín? Kí ló lead to your son's death? Ṣé nọ́ọ̀sì tán fún ní abẹ́rẹ́ ló fi nǹkan sábẹ́rẹ́ ni tó wá gbùdì, àbí ọjà tọmọ yín ń jẹ ti pọ̀ jù, òun ló sọ di bó ṣe dà yìí? Kẹ́ lè mọ bí tẹ́ ti máa tú ẹrù yín gbé. Bẹ́ẹ̀ ni, we all have our own. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo ní tèmi lára. Oníkálukú àbí tiẹ̀ lára ni. Àdúrà ní gbogbo abiyamọ ń gbà. I saw a video. Somebody was blaming the father or the mother. Ṣé ìyá ò sí láyé ni? Ṣé wọn ò lè sáré ni? Ṣé wọn ò lè fún ṣòkòtò? Kò sẹ́ni tó mọ̀ ọ́ pọ̀n àfi Ọlọ́run Ọba. Kò sẹ́ni tó mọ ọmọ tọ́ àfi Ọlọ́run Ọba. Because ó kú báyìí does not mean pé bàbá ẹ̀ ò kì í ṣáájò lé lórí o. Torí ó kú báyìí ò kì í ṣe pé ìyá ẹ̀ ò máa jò ṣe o. Irọ́ o, àbí kò mà dúrà gbà. Torí mo rí kan tán ní ẹ, ṣé ìyá ẹ̀ ò lè gbàdúrà ni? Bàbá ẹ̀ ò lè sọ ṣòkòtò kí ìyá ẹ̀ ó lè sọ ṣòkòtò kó sọ? Ọlọ́run Ọba nìkan ló ní amen lọ́wọ́, ló ní hallelujah lọ́wọ́.
Ẹni tó bá dẹ̀ tọ́ tiẹ̀ yè ló mọ̀ yè, ló mọ̀ tọ́. Kò sẹ́ni tó mọ̀ tọ́ o. Bàbá máa ṣàdúrà tiẹ̀. Ó lóun máa ń bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tó ń mu. Bàbá sọ, ó lóun máa ń bá sọ̀rọ̀ lórí nǹkan tó ń mu. Ó ní ṣàmọ̀ pé Marlian ni. That brings me to ẹ̀yin tẹ̀ ń jẹ́ káwọn ọmọ yín máa pera wọn yín ní Marlian. Marlian, I'm a Marlian. Mo dúpẹ́ níjọ́ ní bí i 3 years ago, I saw a campaign going around nígbà tọ́rọ̀ Marlian yẹn gba gbogbo ayé kan bí about 5 years ago, tí wọ́n lọ sí schools tí wọ́n fi ń sọ pé, "Which one do you want to become, a Marlian that has no future or somebody that has future? Choose kan." Wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́ yẹn gbà yẹn, because ẹ̀ máa rá àwọn ọmọ kékeré ní, "I'm a Marlian, we don't have respect. I'm a Marlian, we don't wear amúṣòkòtò wọn àyà because I'm a Marlian." Ẹ ti fẹ́ sọ àwọn ọmọ di nǹkan burúkú sígboro ayé. Ẹ ti sọ wọ́n di ìdàkudà, gẹ́gẹ́ bí Gistlover ṣe kọ́ síbẹ̀. Wọ́n ní wọ́n máa ń recruit wọn, wọ́n máa ń sign wọn for a purpose ni. What purpose are you being signed on for as an artist? Is it for your music career or fún nǹkan míì? Think twice. For the wife, I know the Lord is your strength at this point. But I want you to know wípé whatever tí wọn náà bá ń ṣe, má gbàgbé bàbá ọkọ ẹ̀. Má gbé ọmọ sá fún wọn. Tọ́lọ́run bàbá yín yanjú gbogbo eléyìí tó wà ńlẹ̀ o, because ìmọ́lẹ̀ wọn tó kù tán máa wojú ẹ̀ náà nìyẹn. Tán bá ṣe dáadáa o, ìyẹn tó bá ṣe dáadáa o, ìyẹn tó bá ṣe dáadáa, gbogbo tó bá dẹ̀ fún ẹ, because I saw bóyá lórí Instagram wípé wọ́n ti ń raise owó fún. Lágbára Ọlọ́run, wọn á rí owó raise fún ẹ o. Wọ́n náà mọ́ fẹ́ lọ wo mọ́tò, pé ó jẹ́ kó lọ kó balance owó mọ́tò sílẹ̀, G-Wagon àbí kìíní kan tó ló fẹ́ lọ rà. Àwọn èèyàn ní fake life ni, àwọn míì ní ó ti sanwó sílẹ̀. Àdèwà mọ̀ until we get the real gist about owó yẹn. Ká ló kówó díẹ̀ lẹ̀ lóòótọ́, bóyá wọ́n á lè kó díẹ̀ fún ìyàwó ẹ̀ or whatever. On that, we'll wait for more updates, but we want to trust on Nigerian police that they will do the needful so that kò ní sí wàhálà ní Nàìjíríà. Ẹ bá wa lọ wúwú òkú Mohbad, kẹ́ ṣe autopsy. We want to know the real thing tó pa Mohbad. We need to know as Nigerians. That's that. Kọ́lọ́run ọba kó bá fi orí jì Mohbad, kó nu gbogbo wa lómijé, gbogbo abiyamọ gan. Kò sẹ́ni tó ń rí, kò sẹ́ni tó ń wò tí ò sunkún, kò sí bó ṣe lè jẹ́. Ọlọ́run bàbá kó bá nu omijé burúkú ní ojú gbogbo wa. Àwọn ọmọ tiwa náà, wọn ò ní rin àrìn kẹsẹ̀ sí o, a ní fojú sunkún ọmọ o. Gbogbo ìdààmú tó ń dààmú abiyamọ kò ní dààmú wa o. Gbogbo àwa tí bàtà ń ta lẹ́sẹ̀, Olúwa bá wa da òróró ìtura sí lórí ọmọ lórúkọ Jésù. On that, and the second one is on Ọbásanjọ́, kábíyèsí ẹ bàbá wa President Olúṣẹ́gun Ọbásanjọ́. Gbogbo wa la mọ̀ bàbá pé bàbá àgbàlagbà ni wọ́n. Wọ́n tiẹ̀ máa ń pè wọ́n ní ẹ̀bọra òwu nítorí Ọlọ́run fún wọn nímọ̀, wọ́n dàgbà. We saw bàbá yesterday, wọ́n lọ sí ti bàbá wa tó ṣe Range Rover. Money have been paid. She was even asking who to return to money to. Iyiola said the money has been paid. Well, now they need to return the money to the wife. That's because òun náà ló lọ́mọ ẹ lọ́wọ́ tó ń tọ́ tọmọ tí tọmọ bá wà láyé àṣà tọmọ ẹ. Now, bàbá lọ sí party, wọ́n lọ sí kinní tó lọ ń ṣe ní Abẹ́òkúta fún bàbá wa Ọba Síkírù Adétọ̀nà. Now, bàbá sọ àwọn ọmọdé ìjù kìíní yẹn sí mi o. Bàbá sọ àwọn ọba wa tí wọ́n jókòó ní ibi tán lọ ṣe ní Abẹ́òkúta, that Ogun State. Wọ́n rí gbogbo wọn tán jókòó síbẹ̀. Bàbá Ọbásanjọ́ now ordered them to stand up and greet the governor. Wọ́n ní governor wọlé. Bàbá Ọbásanjọ́ àti governor náà jọ wọlé pọ̀. Ọbásanjọ́ àti governor jọ wọlé. Àwọn ọba wa, ọba aládé, wọ́n jókòó síwájú, wọ́n jókòó bẹ́ẹ̀. Bàbá Ọbásanjọ́ dẹ̀ pé àwọn ọba wípé wọ́n ọ̀dà wọn ni pé, "Ẹ̀yin ọba, ẹ dìde kẹ́ kí governor. Ó yá, ẹ jókòó." Àwọn ọba dìde.
Àwọn bá jókòó gẹ́gẹ́ bí instruction tí wọ́n fún. Ẹ má gbàgbé pé bàbá wa Ọbásanjọ́, ológun ni wọ́n. Bẹ́ẹ̀ ni, most of these military men or whatever, they have that in them. Abeg, that man don kolojo ọmọbìnrin Abẹni. A máa mú pé gbogbo àwọn tó bá ti jẹ́ àwọn ológun yẹn, ó máa ń wà ní orí wọn pé wọ́n máa ń demand respect all the time. But that's not where we are going. Where we are going is this: àwọn ọba wa, bá ṣe mọ̀ láti ìṣẹ̀ṣe wípé a máa ń respect wọn ni. Mo ti rí bàbá wa Ọbásanjọ́, kò ń ṣe méní, kò ń ṣe má tiẹ̀ ń sọ. There was a time tí wọ́n ní president wa nísìnyí, Aṣíwájú Ahmed Tinubu, tí wọ́n nawọ́ sí kábíyèsí wa, ọba wa Ọ̀ọ̀nìrìṣà, tí gbogbo wa condemn act yẹn. Mo yìí mọ̀ pé mo yìí make reference to bàbá wa Ọbásanjọ́ pé tí bàbá wa Ọbásanjọ́ bá rí ọba, ó máa ń dọ̀bálẹ̀ tọ́ ni, pé kò sí bí èjì ọmọ yẹn ṣe lè jẹ́, ìyẹn ọba yẹn, ó máa dọ̀bálẹ̀ fún ni. Mo make reference nígbà yẹn. Bó a wá rí i pé bàbá wa ni wọ́n wá wọ́ àwọn ọba wa lójú gbogbo ayé, níbi tí full coverage of media coverage wà, ni wọ́n ti wọ́ wọn, ni wọ́n ti faṣọ iyì wọn ya. Kábíyèsí o. Àwọn èèyàn, there are theories to this that we know the obas are being controlled by the local government, by the government. Àwọn local government ló ń fún àwọn ọba wa ní salary. And òun la ṣe máa ń sọ ńgbà mí táwọn èèyàn bá ń bú àwọn ọba wa pé wọn ò lè ṣe nǹkan kan, kíníkan kíníkan, wọ́n kàn wà ń bẹ̀ ni. Ẹ má gbàgbé wípé àwọn local government ló ń fún wọn lówó oṣù. Àwọn góńgó kọ́ ni government. Wọ́n ti gba àṣẹ lọ́wọ́ àwọn ọba wa tipẹ́. Wọ́n kàn fi wọ́n ṣe pé ẹ ṣáà wà ń bẹ̀ ni. So àwọn ọba gan máa ń lobby lọ́dọ̀ àwọn olóṣèlú ni. Òun ló ṣe dà bó ṣe dà yìí. Bó bàbá wa Ọbásanjọ́, gẹ́gẹ́ bí àgbàlagbà tán jẹ́, èmi kàn feel pé ah, ó pọ̀ jù. A mọ̀ pé constitutionally the governor should be respected. You understand? The constitutionally the governor should be respected nígbà tó wọ inú ibẹ̀ yẹn, because governor ló ń govern gbogbo àwọn other places gan tó jẹ́ within that state. Ó yẹ kán respect ẹ̀. Bó bá irú ẹ̀ bá tiẹ̀ wá ṣẹlẹ̀, bàbá mi Ọbásanjọ́, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tẹ̀yin gan jẹ́, tádẹ mọ̀ bẹ́ ṣe máa ń fi iyì àti ọlá fún àwọn ọba wa, ẹ̀yin gangan, kò ń ṣe ọmọ Ìgbò ló ṣerú ẹ̀ fún ọba wa o. Ká ní former president Goodluck Jonathan ló hùwà bẹ́ẹ̀ sí ọba wa, áyì tá wa lára kàn wó pé gbà tí ò kì í ṣọmọ Yorùbá, kò lè yé e, ṣó lè ṣọba tiẹ̀ bẹ́ẹ̀ ni? Ká lọ́ba Benin àbọ̀bá Ìgbò, ṣó lè ṣe wọ́n bẹ́ẹ̀ ni? Bọ̀ ẹ̀yin tẹ́ wá jẹ́ elder statesman, tẹ́ mọ nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe, ẹ wá mú àwọn ọba wa, ẹ dẹ̀ wá bá wa wó wọn tó yẹn. Àwọn ọba tẹ́ pé ojoojúmọ́ gan làwa tá jẹ́ ọmọ kéékèèké là ń try láti fi ẹnu tún wọn ṣe, níbi tí àwọn elédè míì ti fẹnu bà wọ́n jẹ́ dé, tó ti faṣọ wọn ya dé, tó ti gbé iyùn, tó ti gbé kúrò lọ́rùn wọn, tó ti mú ìrùkẹ̀rẹ̀, tó ti fà á mọ́ wọn lọ́wọ́ ya. Láwàyí láwàyí ni ọba Òwu, ẹbọra Òwu ń ṣe. Níbi tí wọ́n ti faṣọ wọn ya tó, àwa la tún try ní little way wa. Àmọ́ wọn rí, àbá wọn tán, àṣe ààyè sọ̀rọ̀ wọn dáadáa, àwa nǹkan tó dáa tán ṣe tá máa fi sọ. Àá dẹ̀ máa rán àwọn ọmọ wa létí pé look, we have culture, we have our tradition. Bọ̀ ẹ̀yin tẹ́ wá jẹ́ àgbàlagbà, tẹ́ jẹ́ bàbá wa gangan, lẹ wá jáde, lẹ họ́dà àwọn ọba wa kọ́ dìde lójú gbogbo èèyàn. Ah, bàbá, ó pọ̀ o. Ah, ó pọ̀. Ká tiẹ̀ wá náà ṣe ìwà burúkú yẹn, tẹ́ feel pé wọn ò respect governor, pé wọ́n jókòó. Governor tẹ́ ẹ̀ ń sọ yìí gan, kò gbogbo èjì ò tó gbogbo àwọn bàbá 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 tó jókòó yìí náà. Iyì lọ bá ń forí gígé bẹ́ẹ̀ náà.
Àwọn governor wa tá à ń sọ yìí náà, kò ń ṣe ọmọdé náà ní governor. Wọ́n ní governor dẹ̀ tiẹ̀ kúkú rò, ṣùgbọ́n ẹ̀yin bàbá wa yìí lẹ kò fẹ́ disgrace àwọn ọba yẹn. Ẹ̀yin lẹ fẹ́ kó kí ṣẹ̀ṣẹ̀ tọwọ́ yín bàjẹ́. Kò dáa. Olúwo of Ìwó ó ti dá yín lóhùn. Àwa kọ́ la tí ì dá yín lóhùn. Àwa tiẹ̀ yìí ń rò ó ni pé àá eléyìí pọ̀, wọn bá má ṣerú eléyìí. Alélè ti pọ̀ jù náà, wọn bá má ṣe báyìí náà. Olúwo ní ẹni sùúrù. Olúwo dá bàbá wa lóhùn ni. Ó ní, "I trust myself." Olúwo ló ń sọ̀rọ̀ yìí o, Olúwo of Iwo land. "I trust myself and my stool. In death, there are certain things my soul will not take, let alone when I'm alive, active and kicking. I only blame the monarchs who stood in obeisance to an ignoble and discretion of traditional institution from the old man. Respect should be earned, not demanded. Traditional rulers respect their subjects too. There is a way respect is accorded to people of old age and position by monarchs. Kingship is an institution of God. As such, relating with kings require a high sense of modesty, courtesy, and respect. The display by the former president of Nigeria, General Obasanjo, was an affront and international discretion and sacrilege against revered stool of Yoruba land. An injury to one is an injury to all. Yoruba traditional rulers are not uniform men. Yoruba traditional rulers are not uniform men that anyone can command at all. I don't blame him. Those royal fathers who stood up to obey such an embarrassing direction are to be blamed. The show by the former general is condemnable. Yoruba traditional institution demands an apology for an open discretion to molest and bring down the institution. He needs to prove himself as a core Yoruba man with an apology letter. Wọ́n ní bàbá ẹ gbọ́dọ̀ lọ kọ lẹ́tà bẹ́ẹ̀ ṣe máa ń kọ. Kings are not toddlers. We are fathers. We will never dare that against the northern emirs. Bàbá wa Olúwo ti bínú gidi gan. Wọ́n ní bàbá wa Ọbásanjọ́, wọ́n ní kẹ́ kọ lẹ́tà ẹgbà, ẹ má bínú, ẹ̀yin ọba Yorùbá, ẹ̀yin traditional rulers, ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n ní kẹ́ kọ lẹ́tà. Wọ́n nítorí nǹkan tẹ́ ṣe yẹn, wọ́n ní nǹkan tí ò dáa gbáà lè ṣe bàbá àgbàlagbà. Wọ́n ní respect tá à ń sọ yìí. Normally, àwọn bàbá yẹn gangan, wọ́n mọ̀ pé ó jẹ́ káwọn kí ọba ẹ̀, káwọn kí governor wọn, ṣùgbọ́n àwọn ti believe pé báwọn ṣe ti ṣe ìrùkẹ̀rẹ̀, àwọn ti kí governor ni. Wọ́n láwọn ò kì í ṣe ọmọdé o. Wọ́n láwọn ò kì í ṣe Ìyábọ̀ o tó jọmọ yín. Wọ́n láwọn ò kì í ṣe Gbénga tó jọmọ yín. Wọ́n láwọn Gbénga àti Ìyábọ̀ gan, ẹ̀ lè bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe bá wọn sọ̀rọ̀ yìí. Ẹ bá wọn sọ̀rọ̀ bí ìgbà tẹ́ ń bá àwọn ọmọ inú ilé yín sọ̀rọ̀, bí àwọn ọmọ ọ̀dọ́ yín, bí àwọn tó ń bá yín kó ẹdìyẹ àti àwọn ẹyin ẹdìyẹ ní farm. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe bá àwọn ọba wa sọ̀rọ̀ nìyẹn. Wọ́n ní ká sọ fún yín pé kẹ́ kọ lẹ́tà ẹgbà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú, nítorí ẹ jẹ́ lọ bá àwọn ọba ìlú olódì kejì, àwọn northern emirs. Wọ́n ní wọn ẹ̀ tó bẹ́ẹ̀. Wọ́n má jẹ́ ká sọ pé wọ́n bí yín re bàbá wa, wípé ẹ̀ tó bẹ́ẹ̀ láti lọ bá wọn sọ pé kó dìde, kó jókòó. Ẹ imagine kí irú Ọọ̀ni ìrìṣà wà ń bẹ̀, kí irú ọba wa, gbogbo àwọn first class obas kan wà ń bẹ̀, kẹ̀dẹ̀ disgrace wọn bẹ ṣe disgrace àwọn ọba wa yìí. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọba yìí náà, oríṣiríṣi ọba la ti ní, àwọn tó jẹ́ kán jẹ́ baálẹ̀ wọ́n ti dọba, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà, orí adé yìí òun gangan lẹ ń lẹ respect, not the person tó wọ orí adé yẹn, tó wọ adé yẹn. Ẹ tún wá sọ ńgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀, ẹ ní bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá rí wọn, ẹ máa ń dọ̀bálẹ̀ fún wọn tẹ́ bá lọ kí wọn ní palace wọn, ṣùgbọ́n wọn ò bí wọn rí, tó bá wá bá yín, wọn máa dọ̀bálẹ̀ fún ẹ̀yin nínú ilé ni. A mọ̀ pé bàbá lẹ jẹ́ ẹ̀ bẹ́ẹ̀ ni. That's why tẹ́ kì í rí àwọn bàbá àwọn ọba kọ́ máa lọ bá wọn nínú palace, Because wọ́n gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún wọn ni. Èèwọ̀ dẹ̀ ní kí bàbá dọ̀bálẹ̀ fún ọmọ ẹ̀. Àmọ́ bọ̀, ṣó da gbogbo ń tẹ wá ń sọ níta sí àwọn ọba aládé wa? Ẹ jẹ́ kí gbogbo wọn, kí gbogbo àwọn ayé mọ̀ pé wọn ò jẹ́ nǹkan kan. Ń tẹ́ ń ṣe nìyẹn, kò sí ọ̀nà méjì níbẹ̀. Ń tẹ́ ṣe nìyẹn, ẹ kò fẹ́ kán mọ̀ pé wọn ò ní authority kankan lọ́wọ́, wípé ìrùkẹ̀rẹ̀ tó gbé dání yẹn òfìfo ni, wípé adé yẹn gan wọ́n lọ rà l'AliExpress ni. Ń tẹ́ ṣe fún wọn gangan nìyẹn. Bàbá wa Ọbásanjọ́, ẹ jọ̀ọ́ sà, àmọ́ pé ẹ̀yin ni authority, ẹ̀yin gangan, ẹ̀yin gangan ni authority ní Nàìjíríà. Ẹ authority, bàbá ló ń jẹ́ authority. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ lẹ́tà bó ṣe order yín yẹn. Àwa náà order yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Yes, a mọ̀ pé right o, to some extent, pé ó yẹ káwọn ọba yẹn náà kọ́ pọ́n governor lé, but ẹ bá mú bẹ́ẹ̀ máa bá wọn sọ, ordering them up and down pé ẹ dìde, ẹ jókòó, ah ah, láì kì í ṣe àwọn recruit tẹ́ ṣe fẹ́ kó sí army. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa ṣe àtúnṣe lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàtúnṣe, because àwọn tó jẹ́ àwọn elédè míì gan, wọn á máa rí àwọn ọba wa fín. That's the implication of what you have just done. They will disrespect our obas. No respect for them. Wọn ní àwọn wo ni àwọn tẹ́ pé àwọn elder statesmen wọn gan ń wọ wọn, àwọn náà dà ṣáwọn ọba lílé yìí? Ṣó dáa kán máa fi àwọn ọba yín ṣe ẹlẹ́yà bó ṣe fi wọ́n ṣe ẹlẹ́yà? Ẹ̀yin gangan ló yẹ ká máa sádìrì, ẹ̀yin gangan ló yẹ ká máa kọ́ wa láṣà àti ṣe. A máa rí àkọ́ṣe látọ̀dọ̀ yín. À ń rí yín tẹ́ lọ́ńdọ̀ balẹ̀ fọba, inú wa máa ń dùn, a máa pọ́n yín lé, nítorí bàbá ṣe pé àwọn ọba wa lé náà lánàá ṣe máa pọ́n yín lé. Bọ́tẹ́ bá mú àwọn ọba wa tẹ̀sán wọn di gbàǹtú ẹ̀yọ́ bígbà tẹ́pẹ́ àní culture àṣẹ mọ̀. Ẹ wo bó ṣe ń ṣọba ń bí amọ̀ pé ó yàtọ̀ náà o, but ọba is ọba, ṣe understand? Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa ṣàtúnṣe. Thank you everybody for watching. I love and appreciate you. Ẹ jọ̀ọ́, gbogbo wa ní fojú sunkún ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi share, tẹ́ bá mi comment, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi comment, ẹ máa bá mi share lọ. À ní fojú sunkún ọmọ o, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe o. Níjọ́ nǹkan ẹ̀yẹ ọmọ wa, wọn ò ní wá wa tí o, láṣẹ Èdùmàrè. Nígbà tí oríire àwọn ọmọ wa bá máa dé, wọn kò ní bá wọn nínú sàárè ní agbára Ọlọ́run. We will not lose any of our children tó máa jẹ́ olókìkí ọmọ, tó máa jẹ́ ọmọ tó máa gbé wa ga. Ìmọ́lẹ̀ ilé ayé wa, Olúwa ò ní fàyà, aráyé ò ní dá òkùnkùn sí láṣẹ Èdùmàrè. I love you all, appreciate. Thank you so much for calling, coming and watching, liking, commenting. I love you. Have a wonderful, wonderful night. Thank you.